Ìyá mi ọ̀wọ́n, nígbà tí gbogbo àwọn ẹgbẹ́ yín wa ọkọ̀ láwà pa, àwa ilé wa mi, ọlọ́kọ̀ mi, mo dúpẹ́ pé tẹ́ wà mí láwà pa. Ní orúkọ èmi àti ọkọ àfẹ́sọ́nà mi, a ní ká fi ẹ̀bùn kékeré ìta yín lọ́rẹ fún birthday gift yín.
Òótọ́ àbírí.
This is your car.
Ó máa ṣe àjọba àjọba jọba, ó máa ṣe omi, ó máa ṣe. Èmi mo ní, wọ́n lé mi mo ní, wọ́n lé mi mo ní o. Ẹ ṣe Ìkẹ́, àwọn orí nǹkan báyìí, orí fún àwọn ọmọ wa ti ṣìkẹ́ wa báyìí. Ìkẹ́, èmi mo ní. Ọkọ ọmọ gini, èmi mo ní o. Ọkọ mi, ó máa ṣe.
Ẹ jẹ́ bá yín ṣe, ẹ jẹ́ bá yín
Ó yá, bá mi ṣí, bá mi ṣí.
Ẹ tẹ ọ́, ẹ tẹ ọ́. Ẹ tẹ.
Ó dùn.
Ẹ tún tẹ, tún tẹ.
Ó dùn. Ọkọ mi ò ṣe. Olúwa bá mi ṣìkẹ́ ẹ, ò ní dààmú. Iṣu ọmọ ajiná fẹ́yìn náà jẹ́, ọmọ atọ́jú wọn náà, ò ní ṣaláìní. Ọmọ àṣìkẹ́ ẹ, á dáa fún ẹ jọba, jọba ó ṣí ọkọ mi, á túbọ̀ dáa fún ẹ jọba ẹ lọ. Iṣu ọmọ ajiná fẹ́yìn náà jẹ́. Ìkẹ́ ọ̀rẹ́ mi, àbórígbà tí ń jẹun ọmọ ní. Wá wo, wá wo, wá wo ọ̀rẹ́ mi, wo ó ń tọ́nà.
Showing now on Premium TV.
Adekaz